Ọmọ lù mí pa o! Ọmọ lù mí pa o!
Ajíjàjẹ ni ẹ.
Àwọn ẹ̀jẹ̀ kú bí ọjọ́.
Kí ló ṣẹlẹ̀?
Bàbá Dùbẹ̀.
Kí ló dé?
Ẹ jẹ́ bólẹ̀ kẹgbà lọ.
Ah, báwo ni ní kẹgbà lọ kí mo náà kẹgbà ẹgbẹ́ ká mọ́lé nìkẹ́.
Ta ni?
Akẹ́jù ni.
Kí ló ṣẹlẹ̀?
Akílódé etí rí ètí ṣe gbogbo ìgbà ló lùyàwó rẹ̀. Mo ti ń sọ fún pé yé lùyàwó rẹ̀, gbogbo ọkùnrin tí ń lùyàwó wèrè ni. Mo ti ń sọ, kódà mo ti pariwo fúnjọba, mo ní ẹ ṣòfin, ẹ ṣòfin fáwọn kófin ó gbé àwọn ọkùnrin hánu. Gbogbo ẹ má ti lùyàwó rẹ̀ kó máa jù sínú ẹ̀wọ̀n. Máa gbọ́, kò ní ìdí kí wọ́n tẹ̀ máa pé ẹgbẹ́ lọ kóòtù, híárì kìíní kan fíjọ́rì, kò ní gbogbo yẹn mọ́. Ẹni bá ti lùyàwó ẹ̀ tó bá ti gbọ́ sókè báyìí, tó bá ti lùyàwó ẹ̀ gbá ẹ́, kí wọ́n lọ jù sínú túbú, kó lu ọdún 6 ń bẹ̀, kó sẹ́yìn wálé.
Ṣùgbọ́n mo fẹ́ kẹ̀mọ́ ẹ̀pọ̀ ọkùnrin náà, ọkùnrin ni.
Pé kí ni?
Obìnrin ò ní má ṣe nǹkan ẹ wò, èmi ò gbọ́ tí ẹ.
Wọ́n bí wá wá.
Ẹ máa lọ.
Farabalẹ̀, mo ti ń sọ fún yín, kódà mo ń sọ fún ìjọba, mo ní pé ẹ ṣòfin, ìjọba ò sí ìṣòfin nìyẹn. Èmi fúnra ara mi ń máa dá sẹ̀ríyà fún ọmọ rúru ọmọ bẹ́ẹ̀. Ẹ òun rèé.
Tọ́ba ti pè pé ìyàwó mi ṣàmì, mo dá sẹ̀rí àfẹ́ máa.
Bàbá lù wá, tó bá lù ìyàwó rẹ, èmi ń dá sẹ̀ríyà fún ẹ. Nígbà bá dá sẹ̀ríyà fún ẹ, ó rí bí ṣe rí lára èèyàn.
Mo gbọ́, ọkùnrin lẹ́yìn náà. Ẹ máa lọ.
Nǹkan sí ọ mẹ́wàá ló ṣe wọ̀ yìí.
Ẹ máa lọ.
Get out! Máa lọ́jọ́.
Ẹ máa lọ.
Kàtìkàtì. Ó sì wá jẹ́ tó fi ọ̀hún kẹsẹ̀ bò.
Kò gbọ́rọ̀ ni.
Kí ló ṣe, kí ló ṣe kí o gbọ́ràn? Ìwọ ni ọ̀gbọ́ràn ni. Ọ̀gbọ́ràn ni. Ọ̀gbọ́ràn ni. Ọ̀gbọ́ràn ni. Ọ̀gbọ́ràn ni. Wọ́n bá.
Ẹ lè kọ́.